A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ọ̀kan lára àwọn tí ó kópa nínú ètò Big Brother Africa tí wọ́n júwe ilé fún, Princess Onyejekwe, ti sọ ìdí tí ó ṣe darapọ̀ mọ́ ètò ọ̀hún. Ó ní ìdí pàtàkì tí òun ṣe kópa nínú ètò náà ni kí òun bá lè ṣe ìgbélárugẹ okòòwò rẹ̀. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé òun nífẹ̀ẹ́ sí 120 mílíọ̀nù náírà owó ìkópa, síbẹ̀ òun mọ̀ wípé kò lè rọrùn. Princess tí í ṣe ẹni àkọ́kọ́ tí wọ́n júwe ọ̀nà ilé fún nínú ètò BBN sáà ọ̀tẹ̀ yìí ni ó sọ ọ̀rọ̀ wọ̀nyí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò pẹ̀lú Hero Daniels ní ọjọ́ Àìkú tí ó kọjá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post. Ilé ìjọsìn Fountain of Life ti ṣe ìkéde ètò ìsìnkú olóògbé olùdásílẹ̀ ìjọ Pító Táíwò Odùkọ̀yà. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ti ṣe àfihàn ìwé ìléwọ́ ètò ìsìnkú tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 8 àti ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún yìí. Wọ́n ní ètò ìsìn orin láti fi bu ọlá fún olóògbé yóò wáyé ní ọjọ́ Ẹtì ọjọ́ 8 oṣù kẹsàn-án, nígbà tí ètò ìsìnkú yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 9 oṣù kẹsàn-án. Ayẹyẹ méjèèjì yóò wáyé ní olú ìjọ wọn tí ó wà ní agbègbè Ìlúpéjú, ìpínlẹ̀ Èkó. Síwájú ìsìn ọjọ́ Ìsinmi ní ìjọ ṣe ìkéde wípé kò ní sí ìsìn orí ẹ̀rọ ayélujára yàtọ̀ sí ìsìn aago 9 òwúrọ̀ ní ilé ìjọsìn. Odùkọ̀yà ni ó di olóògbé ní orílẹ̀-èdè United States ní ọjọ́ 7 oṣù kẹjọ ní ẹni ọdún 77, 67 years. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. US darapọ̀ mọ́ àjọ ECOWAS láti pè fún ìdápadà òfin ìjọba tiwantiwa. Akọ̀wé fún orílẹ̀-èdè United States Antony Blinken ló sọ eléyìí nínú àtẹ̀jáde. Láìpẹ́ yìí ní ilẹ̀ US ṣe ìdádúró àwọn àǹfààní kan tí ilẹ̀ Niger ń rí lára wọn látàrí ìdìtẹ̀gbàjọba tí ó wáyé tí wọ́n fi gba ìjọba lọ́wọ́ ààrẹ adìbòyàn. Ní Ọjọ́rú ní ẹkùn Ilẹ̀ Adúláwọ̀ pàṣẹ fún àwọn ológun kí wọ́n dúró wámúwámú nítorí àwọn adìtẹ̀gbàjọba. Wọ́n ní àwọn fẹ́ ìjíròrò onípẹ̀lẹ́kùtù, ṣùgbọ́n bí wọ́n bá fẹ́ lágídí, àwọn náà wà níkàlẹ̀. Nínú ọ̀rọ̀ Blinken, ó ní àwọn gbóríyìn fún àjọ ECOWAS lórí bí wọ́n ṣe fẹ́ gba gbogbo ọ̀nà láti yanjú rògbòdìyàn ilẹ̀ Niger. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ilẹ̀ Niger ṣebùgbé ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti wá kó wọn kúrò ní ilẹ̀ Niger láyọ̀ àti àlàáfíà kí àjọ ECOWAS tó gbé ìgbésẹ̀ kankan tako àwọn adìtẹ̀gbàjọba ilẹ̀ Niger. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé ìrawọ́ ẹ̀bẹ̀ yìí ṣe pàtàkì kí ogun má bàa ká wọn mọ́ bíi ti ilẹ̀ Sudan níbi tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ti há sínú ogun ìjọba àti ológun. Bákan náà ni wọn kò fẹ́ kí ìkọlù sí wọn wáyé látàrí ẹ̀san ipa tí ìjọba Nàìjíríà kó pẹ̀lú àjọ ECOWAS láti ṣe lòdì sí ìdìtẹ̀gbàjọba àwọn ológun ilẹ̀ Niger níbi tí wọ́n ti fi ààrẹ wọn Mohamed Bazoum sí àhámọ́. Ní Ọjọ́bọ̀ ní àjọ ECOWAS fẹnukò láti darí àwọn ológun lẹ́yìn tí ilẹ̀ Niger kọ̀ láti dá ìjọba tiwantiwa padà lẹ́yìn gbèdéke pẹ̀lú àtìlẹ́yìn àwọn ilẹ̀ agbègbè wọn. Lẹ́yìn ìpàdé àjọ ECOWAS olórí orílẹ̀-èdè àti ìjọba tí ó wáyé ní ìlú Àbújá ní ààrẹ àjọ ECOWAS Omar Touray ti sọ wípé wọ́n ti darí ológun láti dúró wámúwámú láti dá ìjọba tiwantiwa padà ní ilẹ̀ Niger lẹ́yìn ìdìtẹ̀gbàjọba. Ṣùgbọ́n Touray kò sọ kúlẹ̀kúlẹ̀ ìgbà tí yóò bẹ̀rẹ̀ tàbí ibi tí yóò ti bẹ̀rẹ̀ ìdásí ológun yìí. Bákan náà ni Touray pe àjọ Áfíríkà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀ mìíràn àti ilé-iṣẹ́ láti gbárùkù ti ìgbésẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai ni a gbọ́ wípé ó ti jọ̀wọ́ èròńgbà rẹ̀ àti sìn gẹ́gẹ́ bí mínísítà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Kì í ṣe wípé ó jọ̀wọ́ ipò rẹ̀ nìkan, ó fa Ja'afaru Ibrahim Sani tí ó sìn gẹ́gẹ́ bí kọmíṣọ́nà ní ilé-iṣẹ́ ìjọba mẹ́ta: ìjọba ìbílẹ̀, ètò ẹ̀kọ́ àti agbègbè kalẹ̀ láti rọ́pòo rẹ̀. Ìròyìn yìí jẹ jáde lẹ́yìn ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé kí wọ́n yọ orúkọ El-Rufai àti àwọn méjì mìíràn, Stella Okotete láti ìpínlẹ̀ Delta àti Sani A. Danladi láti ìpínlẹ̀ Taraba. Àwọn wọ̀nyí ni wọ́n yọ orúkọ wọn kúrò nínú àṣàyàn orúkọ tí Ààrẹ Bọ́lá Tinubu fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀. Bí a kò bá gbàgbé wípé ilé ìgbìmọ̀ lábẹ́ olùdarí Senator Akpabio ni ó yan 45 45 nínú 48 48 àṣàyàn orúkọ tí Ààrẹ Tinubu fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀. Àwọn apá kan ilé ìgbìmọ̀ ni wọ́n sọ wípé wọn kò lè fi ọwọ́ sọ̀yà fún El-Rufai, Okotete àti Danladi látàrí ọ̀rọ̀ ààbò (security checks). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí ìdílé tí ọkọ, ìyàwó àti ọmọ ti jẹ́ atúntáyà ọkọ̀ ṣe tí a mọ̀ sí fọganáísà. Ìyáàfin Olúbùnmi Ọmọparíọlá ṣe àlàyé ìdí tí ó ṣe rò ó lọ́kàn láti darapọ̀ mọ́ ọkọ rẹ̀ pẹ̀lú ọmọ nídìí iṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe. Ó ní òun ní ìgbàgbọ́ wípé ọ̀nà kan ṣoṣo tí òun lè fi ran ọkọ lọ́wọ́ ni kí òun gbárùkù tì í nídìí iṣẹ́ fọganáísà, bí ó tilẹ̀ jẹ́ wípé òun kẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ olùkọ́ Nigerian Certificate of Education (NCE). Ó ṣàlàyé wípé òun ti fi iṣẹ́ olùkọ́ ní ilé-ìwé aládàáni sílẹ̀ nígbà tí owó tí wọ́n ń san kò tó nǹkan kan, tí ó sì jẹ́ wípé ọkọ rẹ̀ nìkan ni ó ń dá ṣiṣẹ́ fọganáísà. Ó ní kò rọrùn láti máa dá ṣiṣẹ́ pàápàá jùlọ bí ó ti jẹ́ wípé kò lè dá ná owó. Olúbùnmi sọ àwọn àǹfààní tí ó wà nínú bí òun ti darapọ̀ mọ́ ọkọ nídìí iṣẹ́ rẹ̀. Ó ní òun ṣe èyí láti lè fún un ní ìgboyà nítorí wípé bí wọ́n bá jọ ṣiṣẹ́ papọ̀, àwọn á pa owó ju ti àtẹ̀yìnwá lọ. Ó fi kún un wípé òun kò darapọ̀ mọ́ ọkọ láti máa ṣọ́ ọ kó má baà kó obìnrin, òun sì mọ̀ wípé ọkọ òun kì í ṣe ọ̀lẹ. Ọ̀dọ̀ ọkọ rẹ̀ ni ó ti kọ́ iṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Sunday ọkọ Olúbùnmi, òun náà ṣàlàyé bí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ fọkanáísà. Ó ní òun ti ń ṣiṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe láti bíi ọdún 14 sẹ́yìn, lẹ́yìn tí òun fi iṣẹ́ ránṣọránṣọ sílẹ̀ ní Adó-Èkìtì wá sí ìlú Ìbàdàn. Ó ní oríṣiríṣi iṣẹ́ ni òun gbìyànjú kí òun tó fẹnukò sórí iṣẹ́ fọkanáísà. Ó ní ìyàwó òun ló ń tọ́jú ilé pẹ̀lú ẹgbẹ̀rún 10 owó oṣù tí ó ń gbà nídìí iṣẹ́ olùkọ́ títí òun fi kọ́ iṣẹ́ fọkanáísà tán. Fúnra ìyàwó àti ọmọ ni wọ́n darapọ̀ mọ́ òun nídìí iṣẹ́ fọkanáísà láì mú wọn ní tipátipá. Sunday ní ìyàwó òun jẹ́ obìnrin rere tí kìí fẹ́ kí òun ṣe wàhálà jù. Ó ní ó jẹ́ ìyàlẹ́nu lọ́jọ́ tí òun kọ́kọ́ rí ìyàwó rẹ̀ tí ó ń fẹ́ táyà ọkọ̀, nítorí òun kò mọ̀ wípé ó ń fi ọkàn sí i rárá. Ọmọ wọn ọkùnrin tí ó bẹ̀rẹ̀ sí kọ́ iṣẹ́ fọkanáísà láti ọmọ ọdún 5 sọ wípé èròńgbà òun ni láti di oníṣègùn òyìnbó, iṣẹ́ tí òun ń ṣe lọ́wọ́ báyìí kò lè dá òun dúró nínú àlá rere òun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀dọ́bìnrin kan, nọ́ọ̀sì, ni wọ́n bá òkúu rẹ̀ láìsí ilé ọmọ lára rẹ̀ lẹ́yìn fàájì alẹ́ mọ́jú ní ìlú Ìbàdàn. Arábìnrin náà, Ọmọníyì Bólúwatifẹ́, ní àwọn ọlọ́pàá palẹ̀mọ́ òkúu rẹ̀ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bólúwatifẹ́ tí í ṣe akẹ́kọ̀ọ́gboyè láti ilé-ìwé gíga Lead City University ni wọ́n yàn sí ìgbìmọ̀ nọ́ọ̀sì àti agbẹ̀bí Nursing and Midwifery Council of Nigeria gẹ́gẹ́ bí a ti gbọ́. Wọ́n ní ó lọ ṣe àjọyọ̀ ipò tuntun yìí ní ilé ìgbafẹ́ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun kí ó tó di olóògbé. Nínú fọ́nràn kan tó gbòde lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti rí òkúu rẹ̀ nílẹ̀. Ẹnìkan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ sọ wípé Bólúwatifẹ́ jẹ́ ọmọ ìjọ òun, tí ó jẹ́rìí sí iṣẹ́ agbára lórí ipò tuntun yìí ní ilé ìjọsìn ní ọjọ́ Àìkú tí ó kọjá. Ó fi kún un wípé Bólúwatifẹ́ jẹ́ ènìyàn jẹ́jẹ́. Ilé ìtura tí wọ́n ní Bólúwatifẹ́ ti lọ ṣe fàájì sẹ́ Wípé kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀ nínú ọgbà ilé ìtura wọn. Nínú àtẹ̀jáde tí alákòóso yìí fi ránṣẹ́ sí akọ̀ròyìn ni wọ́n ti sọ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ láti gbọ́ nípa aburú tí ó ṣẹlẹ̀ sí oníbàárà wọn lẹ́yìn tí ó kúrò ní ilé ìtura wọn, àwọn kò sì lè gba ẹ̀bi fún ìṣẹ̀lẹ̀ tí kò ṣẹlẹ̀ láyìíká wọn. Gbogbo akitiyan láti bá agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ sọ̀rọ̀ ló já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ènìyàn mẹ́fà ni ó jọ́lọ́run nípè tí ẹni 10 sì fara pa nígbà tí apá kan olú ilé ìjọsìn mọ́ṣáláṣí ìpínlẹ̀ Zaria dà wó ní àná ọjọ́ Ẹtì. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ wípé èèyàn mẹ́rin kú lójú ẹsẹ̀ nígbà tí àwọn méjì kú lẹ́yìn tí wọ́n gbé wọn dìgbàdìgbà lọ ilé ìwòsàn. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ibùsùn ilé ìwòsàn, ọ̀kan lára àwọn tí ó fara pa, Mallam Ibrahim Mohammed, sọ wípé títẹ̀ mọ́lẹ̀ ni ó fa ìjàm̀bá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó fara pa. Ó ní wọ́n ti òun ṣubú tí ọ̀pọ̀ ènìyàn sì ń tẹ òun mọ́lẹ̀ kọjá níbi tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀mí wọn. Sani Salisu tí í ṣe ọ̀kan lára àwọn olùjọ́sìn mọ́ṣáláṣí sọ wípé láti bíi ọjọ́ 5 ni ọ̀kan nínú òpó ilé ìjọsìn náà ti ń jò látàrí àrọ̀rọ̀dá òjò. Emir ti Zazzau, Mallam Ahmed Nuhu Bamalli fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ń kírun aago 4 ìrọ̀lẹ́ lọ́wọ́ nígbà tí ìjàm̀bá náà ṣẹlẹ̀. Ó tẹ̀síwájú wípé lánàá ni àwọn ṣe àkíyèsí wípé ògiri mọ́ṣáláṣí náà lanu, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti pe amójú-ẹ̀rọ fún àtúnṣe kí ìjàm̀bá yìí tó wáyé. Ó wáá rọ àwọn jànmọ́ọ̀n láti kírun ní ìta mọ́ṣáláṣí títí wọ́n ó fi ṣe àtúnṣe ilé ìjọsìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.